This conversation. Ẹ mọ̀ pé just a couple of years ago, bá ṣe máa ń sọ ọ̀rọ̀ ìdè ẹ̀sìn lọ́jọ́ ìní, people were not, you couldn't even say it. Kí ni ìyá wa sọ? Ìyá wa ọmọ fàṣà sọ ike ìgbà tí ẹ̀gbọ́n wọn kọ́kọ́ sọ fún wọn nípa ọ̀rọ̀ Jerusalem pé àwọn bínú sí wọn torí pé àti ready fún information yẹn ni ní 2 years ago yẹn ni. Ẹni pé ẹ̀yin náà lẹ́wà ti di ẹni tó yẹ pé ẹ̀yin kìíní yẹn ti wá yé yín gan. Gbogbo wa dẹ̀ la wà níbẹ̀. Just a couple of years ago, you could not say wọ́n ti fi ìbàjẹ́ ṣe ayọ̀. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá mi. Ah, mo ò ní wá yín tí o. Thank you, that's exactly what I was looking for. Ẹ ṣeun. So mo wá ṣe ìwé yìí síta torí mo mọ̀ pé àwọn èèyàn ò tí ì ready for conversation yìí, but ẹ̀yin tẹ́ bá lọ ka ìwé yìí, eléyìí ò dẹ̀ ń ṣe ìwé ìṣẹ̀ṣe o, because this pertains to a societal problem. This is not ìṣẹ̀ṣe, it's got nothing to do with religion, but kìíní yẹn máa affect gbogbo wa tí a bá ṣọ́ra ṣe. People are, èmi realize pé àwọn èèyàn ò tí ì ready for conversation lélẹ̀ tó ti yé yín. Mo realize pé maturity yẹn kò tí ì wà lórí ilẹ̀ fẹ́lẹ̀ yìí. Ìwé yìí dẹ̀ wà controversial, mo mọ̀ kó máa wà controversial táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ń kà á. Eléyìí máa ṣe ó máa why no use as film? Ah, bàbá, agbára wa ò tí ì débẹ̀ ọ̀hún, but hopefully in the near future, bàbá mi o.
AI lè ṣe náà.
Yeah, okay, bóyá màá maybe I'll look into that o.
AI lè ṣe so if you do small small things like this, AI máa ṣe, ó máa easy láti gbé sórí YouTube nǹkan nǹkan ló máa lọ fà jù báyìí lọ.
Okay, maybe I can look into that. Ẹ ṣeun, màá wò yẹn, màá ṣe ìwádìí sí yẹn.
Okay.
Ẹ ṣeun bàbá, màá ṣe ìwádìí sí yẹn. So ìwé yìí is like kí ni mo pè é? Mo ní drones ni mo pè é o. Mo dẹ̀ sọ pé a cultural autopsy of modern feminism. Tó ti yé yín, ẹ̀yin ìyá wa, tẹ́ bá lọ ka ìwé yìí, ẹ lè kọ́kọ́ bínú sí mi díẹ̀, but èmi á fún yín ní 2 years. I'm not expecting this book to be popular, but màá fún yín ní 2 years, màá fún yín ní between 2 to 5 years. Tẹ́ bá wá lọ in 2 to 5 years, kí ni ìmọ̀ clear gan, ó máa wá di pé bá a ṣe ń sọ̀rọ̀ àwọn ẹ̀sìn àjòjì àti impact wọn nínú society wa lénìí, bẹ́ẹ̀ náà la ṣe máa sọ̀rọ̀ kínní yìí in 2 to 5 years time. Tó ti yé yín, torí pé bí nǹkan ṣe ń lọ, bó ṣe ń lọ yìí, ẹ mọ̀ kí everything ló máa ń ní curve. Tó bá ti bà, ó máa ní láti bàjẹ́ débì kan ká tó lè ronú pìwàdà. That's just human nature. Tó ti yé yín, but this is more like an alarm. Ó dàbí ní pé kéèyàn kan ti rí ogun kó máa bọ̀ lọ́ọ̀kan, kó wá lọ máa lu àwọn aago yẹn gbágán gbágán, ogun ń bọ̀, ẹ̀yin èèyàn, ẹ̀ gbọ́, ẹ̀ gbọ́ ẹ̀sìn àwọn ẹ̀ gbọ́ trumpet àwọn ọ̀tá ni, ẹ̀ gbọ́ bàtà àwọn ẹṣin ni. Tó ti yé yín, ẹ̀ gbọ́ ìlú ogun tó ń bọ̀ ní. Nǹkan tí mo fi lè ṣe nìyẹn o, but I'm not expecting this book to be popular. Mo dẹ̀ expect pé táwọn èèyàn bá kọ́kọ́ lọ ka ìwé yìí, ọmọ kọ́kọ́ rí mi as a káàbà ẹni àìdá ni bàbá yìí o. Me, I'm prepared for that. I already know. Tó ti yé yín, but iṣẹ́ orí lèmi ń ṣe. Tó ti yé yín, iṣẹ́ orí lèmi ń ṣe o. Mo dẹ̀ mọ̀ pé táwọn kan bá lọ ka kínní yìí, àwọn ò ní fẹ́ràn mi àtọ́ọ̀lù. Àwọn ìyá mi máa kọ́kọ́, wọ́n máa kọ́kọ́ bínú sí mi, but I promise you, I'll give it 2 to 5 years. I'm prepared and I'm ready for the feedback, for the backlash. But ẹ fún mi ní 2 to 5 years and I promise you, àwọn èèyàn á wá wo ẹ̀yìn, wọ́n á wá rí i pé, ah, nǹkan tí bàbá yìí dẹ̀ ń sọ nígbà yẹn nìyẹn o, nǹkan tí bàbá yìí dẹ̀ ń sọ nígbà yẹn nìyẹn o. Ó máa yé àwọn kan, but kò ní yé majority. I promise you, ó máa yé àwọn kan, but kò ní yé majority. But èmi wá jẹ́ṣẹ́ orí ni, èmi dẹ̀ ti jẹ́ṣẹ́ orí mi. So by writing the book, scripting it, ó take a very very long time láti script. Mo dẹ̀ publish ẹ̀ àti I went through the liberties of publishing it. So tó bá wá ti di àdẹ, mo dẹ̀ ti wá, mo ti send time clock mi kí n fún ní 2 to 5 years, ó máa reach maturity. Ó dà pé kíyàn lọ kí adìyẹ, tádìyẹ bá yé ẹyin, tó ti yẹ ẹyin, ẹ̀mọ́ kékeré ṣọjọ́ tádìyẹ yé ẹyin ló máa ń di adìyẹ. A máa ní láti jẹ́ kó incubate. So eléyìí máa incubate. Incubation period tí mo predict fẹ́lẹ̀ is 2 to 5 years. Tó bá wá di 2 to 5 years, ká wá look back, ẹ rí pé kìíní yẹn gan, ẹ ní pé mo sọ bẹ́ẹ̀ o, ẹ ní pé mo sọ bẹ́ẹ̀ o, torí pé bí nǹkan ṣe ń lọ yìí, à ń parẹ́ o. Kò kọ̀ tí ì yé wa ni, a kò tí ì rí dáadáa ni, but ẹni tó bá ti kọ́kọ́ lọ wo the impact of the modern feminism ní Europe, tó yẹ pé the birth rate ó wá ti decline beyond replacement level, ah, àwọn gan-an ọ ti ń gbòòrùn ẹ̀, ọ ti ń gbòòrùn ẹ̀ ò bọ̀, àti pé àwọn gan-an they are under Agenda kan náà ló ń drive àwọn o. Agenda kan náà ló ń drive àwọn o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti lọ, tẹ́ bá wọ́n pay attention during the kíní, kí ló ń porúkọ ẹ̀, the COVID, kí ló pe COVID o? People would remember this now. Kí ló pe? Wọ́n ní the Great Replacement. Ẹ má jẹ́ kí n pariwo yẹn jù káwọn neighbor mi má lọ máa gbọ́. Kí ló pé? They said the Great Replacement. Kí ló ń ṣẹlẹ̀ ní Europe lẹ́nìí? The Great Replacement. Àwọn wo ló ń ship wọ Amẹ́ríkà lẹ́nìí? The Great Replacement. Àwọn wo ni under Biden tó ṣí border wọn lẹ̀, tó gbé millions of Indians and Spanish tó gbé wọbẹ̀, torí pé àwọn òyìnbó reproduce mọ́? Ẹ̀ tó bá bímọ ń bẹ̀ bí ayẹ̀kan àbí méjì, the birth rate ṣèbáwọn tó tún marry nìyẹn. Àwọn tí wọn marry tún pọ̀ ju, àti divorce tún pọ̀ ju, máa ó tún wá ju marriage lọ. So the Great Replacement ló ń ṣẹlẹ̀ o. So this is like my an alarm, kí n raise alarm lélẹ́yìí o, n pé nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀. Àwọn bàbá wa kan a dẹ̀ ti ń fara gbá o. Ṣe àwọn bàbá wa kan wà ní front line, àwọn ìyá wa tó ti sọ di drone o, ká fi gbogbo ẹnu sọ o. But if you're brave, you can go and read that book. Ó máa mú ọgbọ́n wá gan. Anyway, ẹ jẹ́ á padà sórí ètò, torí ọ̀rọ̀ débẹ̀ ni o, ọ̀rọ̀ débẹ̀ ni. So yeah, Western indoctrination yìí gangan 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 ló ń ba nǹkan jẹ́ jù o. That's the silent killer, that's the silent killer.